Ògo Kristi, fògo rẹ̀ ká. Ayé o, iyọ̀ ayọ̀, hallelujah.
Every year, churches preach the last seven words or pronouncements of our Lord Jesus Christ on the cross of Calvary. And one of such is that second to the last pronouncement of our Lord Jesus Christ, which says in John chapter 19, verse 30, "It is finished." Ó parí. Kí ló parí? Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀? What are the events that led to that pronouncement? Nígbà tí wọ́n sì fún un ní ọtí kíkan náà mu tán, the Bible says, and he cried on a loud voice, saying, "It is finished." Kí ló parí? Kí ni ikú rẹ̀ túmọ̀ sí? Nígbà tí ò tiẹ̀ tí kú ló sọ pé ó parí. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí ní àwùjọ Kìrìsìtẹ́nì? Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí láàrin ìgbìmọ̀ onígbàgbọ́? Most especially at this 21st century. Àwọn nǹkan mẹ́ta ni Jésù ń refer sí wípé ó parí. Number one, the prophecies of the scripture had been completed. Kí ìwé mímọ́ kí ó ba lè ṣẹ. That's what he said. Nítorí náà, ó parí. So the work has been finished at the Calvary, at Golgotha. From Old Testament to New Testament, we had a lot of things concerning his coming, his death, and the resurrection. Èèkàn kan yóò sì hù láti inú gbogbo ìdílé Jésè. Wọ́n sọ ohun tó fẹ́ wá ṣe. To come and die for you and I. The number one thing that I finished is the prophecies of the scripture has been completed. Number two, the judgment of sins was completed. Ohun kejì èyí tó parí lórí igi àgbélébù òun ni wípé ìdájọ́ lórí ẹ̀ṣẹ̀ ó parí. Meaning that no matter how you have sinned against him, you have been pardoned on the Calvary. Jesus has paid the ransom on your behalf. And number three that has finished is the forgiveness of sins was made available for all through the shedding of his blood. Ẹ̀jẹ̀ rẹ̀ ó ra ìyè fún wa, ó ra ìdáríjì. Nígbà tá a jẹ́ èèyàn, ó sọ wá di ènìyàn. Nígbà tá a jẹ́ ẹrú, ẹ̀jẹ̀ rẹ̀ sọ wá dọmọ. Nítorí náà, ìdálẹ́bi kò sí ní ìsinsìnyí fún àwọn tó wà nínú Kristi Jésù.
Mo sọ gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ àti àánú tí mo rí gbà, gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹnìkankan wá ti dá nírú àkókò báyìí, Ọlọ́run á dáríjì wá. Mo sọ, àánú Ọlọ́run yóò fọhùn lórí ayé wa. Nítorí náà, máa lọ, má dẹ̀ṣẹ̀ mọ́. It is finished.
Jésù nípa ìyà tó jẹ́.
You can sing that song very well.
Gbà lọ́wọ́ Oró.
Gbà wá. Hallelujah. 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 He loves you.